Ìlú Ọ̀tọ̀ Àwórì náà la ṣì wá àti ìlọ o, níbi eré Arọ́badì. Eléyìí la pè ní Best of Arọ́badì. Ẹ rí àrà tí Arọ́badì dá. Ṣé ẹ ti ń wo ara ẹ̀ bọ̀ tẹ́lẹ̀? Ẹ tún rí bẹ́ńbẹ́ wò. Gbọ́gbọ́ sọ kódà kúkú àwù níbi eré Arọ́badì lẹ́nu. Orí àtẹ̀ká tá a mọ̀ sí ládà ni Arọ́badì ló gùn lọ sí òkè. Wọ́n ti kó aṣọ kọ́bẹ̀. Orí òkè ládà ló wà yìí. Ẹ jẹ́ ká wo àrà tó máa dá lókè yìí o. Ẹni bá mọ ìlú Ọ̀tọ̀ Àwórì dáadáa, ẹ rí pé ilẹ̀ omi ni, ilẹ̀ yanrìn ni. Ṣé rí atẹ́gùn bó ṣe ń fẹ́? Ṣùgbọ́n mọ̀ pé Arọ́badì á dára lókè tó gùn yìí. Ṣé ìwà Arọ́badì ẹ wéré tó ń ṣe lórí òkè tó wà yìí? Ṣé ẹ mọ iye aṣọ tó ti yí lókè yìí? Ẹ farabalẹ̀, ẹ máa wéré ẹ̀ dáadáa. Orí òkè yìí kan náà, lẹ́yìn tó gbé aṣọ tó yí egudu lẹ́rí tó tún yí lọ́wọ́lọ́wọ́ báyìí. Arọ́badì ló wà ní orí àtẹ̀ká tó ń dára lóníranran yìí. Lẹ́yìn tó yíṣọ lóríṣiríṣi, ó ti gbé gudu sórí. Ẹ̀gùdù ló ń yí sọ́tún, tó ń yí sódì, tó yí sẹ́sọ̀ yìí. Ṣé ń gbọ́ gbogbo ohun tí àwọn oníbàtà ń wí? Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde, èèyàn fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni kò ní séwu.
Àwọn atẹ́gùn yẹn ẹ máa gbé wọn, àwọn atẹ́gùn fẹ́ inú fíìmù yẹn yé yín. Apá yẹn gan ó fẹ́ ju owó ìlọ, ẹ máa gbé òkú ẹ̀.
Arọ́badì ti di alábala lórí àtẹ̀ká ṣẹ́gbọ́. Arúgbó ẹbọ dànà ẹ̀dá kóró dùgbẹ̀dùgbẹ̀.
Bárọ̀bàdì ṣe di alábala òun lẹ ti rí yìí látòrí àtẹ̀ká arúgbó ẹbọ dànà. Kábíyèsí ọlọ́tọ̀ ti wà níwájú olórin, bàbá tí ń da owó bo olórin. Kábíyèsí ọlọ́tọ̀, àkú ọdún, àkú ìyèdún o, ẹ̀mí á ṣe púpọ̀ ńbẹ̀. Ọba tára ẹ̀ yọ̀ mọ́ gbogbo èèyàn ní kábíyèsí ọlọ́tọ̀. Ọ̀tún ló ń ṣènáwó lénìí, kábíyèsí ọlọ́tọ̀ wọ́n dúró ti ọ̀tún gbágbágbá. Ẹ̀kú àṣeyẹ ọ̀tún o, ọmọ Olúgbògí, ìdílé ọba àná nílùú Ọ̀tọ̀ Àwórì, ìyẹn Olúgbògí. Bẹ́bẹ́ ò tán, bẹ́bẹ́ sì ń lọ o, idán sì máa jáde lóníranran. Ẹ ká gbádùn eléré yìí díẹ̀ sí. Alágẹmọ lẹ̀ ń wò yìí, Àbíjó wìnì. Bí agẹmọ ṣe wà ń ta tó ń ṣeré lọ, ẹkùn lẹ́wò lórí igi yìí, àbí ká ní ọ̀bọ lágídò. Agẹmọ tẹ́ ẹ̀ ń wò tó ń ṣeré, òun ló ti di ẹkùn yìí. Agẹmọ yíra padà, ó dẹkùn.
Òun ló ti ń gorí àtẹ̀ká tí Arọ́badì ti ṣeré yìí. Ọ̀bọ Lágídò tá à ń wò lórí igi lẹ́ẹ̀kan, òun ló ti wà lórí ilé yìí. Àrá wà níbi ọdún eégún nílùú Ọ̀tọ̀ Àwórì, pàápàá jùlọ Arọ́badì tó ń ṣeré lénìí. Kò gbọ́dọ̀ jọ̀bọ ìfẹ́ bẹ́ bọ́ látòkè. Ọ̀bọ tó wà lókè tó ń ṣeré, òun ló ń ju ọ̀gẹ̀dẹ̀ sí wọn nísàlẹ̀ yìí tó ń kábọ̀ lórí igi. Gbàá, ó ti bẹ́ sílẹ̀. Àrá ńlá leléyìí látòrí ilé lọ́bọ̀ yìí ti bẹ́ bọ́lẹ̀. Àrá ńlá leléyìí, ó bẹ́ bọ́lẹ̀, ó tún bẹ́ séré. Àyà bẹ́lẹ̀, ó bí aré. Àrá pọ̀ níbi eré Arọ́badì lénìí. Jẹ́ kọ́ mọ̀, wọ́n ti mọ̀. Ìdán mi ilẹ̀ tún wò yìí, òun náà tún kẹ́bùn wá. Àdìbò náà ṣe ń jù látòkè. Eré bí òkè bí òkè ó pọ̀ lọ́wọ́ àwọn ọdún Arọ́badì lénìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ wa Lutas Films and Record International, ẹ kú àdúró tì wá, dúpẹ́ o. Owó tẹ́ fi ń ra dátà, àbùdí tó lókun, àbùdí tó lọ́sà, àpò yín ò ní gbẹ. A máa rí ṣe. Ẹ máa bá wa subscribe sórí channel wa Lutas TVC, ẹ máa bá wa share, kẹ́ like ẹ. Ẹ ṣé púpọ̀. Ìdún Arọ́badì la ṣe ń wò lọ́wọ́lọ́wọ́ o. Gbogbo àwọn ọdún yìí ló mọ̀ jó, gbogbo wọn ló ń pókè sẹ́rí. Eléyìí náà tún ti bẹ́ bọ́lẹ̀. Mo ní àrá pọ̀ ibi eré Arọ́badì lénìí. Ara òkìtì kò ní tán lé ọ̀bọ. Ọmọ ọ̀bọ lẹ tún wò yìí. Gbogbo àwọn ọdún àyìnbọn ṣe ń ṣeré náà déwájú bàbá kábíyèsí ọlọ́tọ̀ ti ìlú Ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni bàbá ń fún wọn lówó. Bákan náà wọ́n déwájú ọ̀tún.
Idán mi ilẹ̀ tún wò yìí. Ṣé ẹ̀ ń wo ara lóníranran? Ara òkìtì kò ṣeé dá wọlé ọ̀bọ kó tó ta méjì, ọ̀bọ ti ta mẹ́fà. Ṣé rí bó ṣe ń lọ? Idán mi ilẹ̀ tún wò bọ̀ yìí, kì í ṣe alágbádá o, idán ni o. Ṣe ti rí ohun tó wà lábẹ́ aṣọ oníṣàngó? Olúkòso arẹ̀kújayé arakàtà yẹ́rìyẹ́rì, ìfiná là ń dá láyé, iná bẹ lọ́bọ̀ lọ́dọ̀ ọba Kòso tó ń jóni bíi rẹ́rẹ́. Iwájú kábíyèsí ọlọ́tọ̀ ní idán yìí wà yìí. Ó ní ẹ gbé bọ́tú ọ̀tà wá, fẹ́ dáná níwájú ọlọ́tọ̀. Olúkòso ló ti dá iná síwájú kábíyèsí.
Ẹ jẹ́ kó ríran wò, ẹ jẹ́ kó ríran wò, ẹ jẹ́ kó ríran wò, ẹ jẹ́ kó ríran wò. Gbogbo àwọn tó jókòó ìfẹ́ wòran ni. Atọ́kùn mélòó la ọ̀gá atọ́kùn? Ọ̀pọ̀ ìjà òjá ń bá.
Ṣàngó kò fẹ́ lóko lóko.